Ó ṣàkún ọba kan. Yéè, ó ṣàkún ọ. Yéè. Ah, mo ní kẹ́ máa pè mí sí party yín.
Ẹ má pè mí o.
Yé.
Torí mi máa bá yín pàjọ yín lẹ́kọ̀ọ́.
Ẹ àìsè. Ah, ó sùn ó àìsè ojú yóò gbọpẹ́, mo ti gbọpẹ́. Yeah. Ẹlẹ́rìn ẹ̀yẹ ti ṣe kí ni? Ó gbọpẹ́ báyìí. Yeah. I can't feel my legs on. Okay o, ẹ̀yin ará lé, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àǹtí, bọ̀dá, mo ti dé bí mo ṣe máa ń dé. Mistura Ẹlẹ́rìn Ẹ̀yẹ, ọmọ wọn ní ìlú Ìpara Rẹ́mọ, aya wọn ní Sokoto, ló ń kí yín káàbọ̀ sí ètò gbòógì, ètò kan tó dé báyìí tó mi gbogbo ilé ayé kan gbogbogbò.
Sokoto. Bẹ́ẹ̀ ni o, Kárí Ilé lẹ́tọ̀, ètò ní Kárí Ilé o.
Exactly.
Èmi ọmọ yín náà ni Abíọ́lá BB1.
Ẹ tó tàn tó tàn.
Tí ò ní rival rárá.
Yéè, ó máa ń dùn ká máa ṣe kí ni, ká ṣáà máa fi ayọ̀ ṣayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó o mọ nǹkan tó ń ṣe oníkálukú lábẹ́ aṣọ, but it's always good, ẹ jẹ́ ká máa fi ìwà kùtù, ká máa fi ṣe kíní, ká máa fi wùwà sí gbogbo wa ní àgbáyé, torí ẹlòmíì, ìwà kékeré, ìwà gidi tó máa wù sí yẹn, wàláhì, ó lè make ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹlòmíì rẹ̀, nǹkan kékeré tó máa sọ sí yẹn, ó lè pa á lẹ́kún, kó lọ fi ìbínú gbé nǹkan jẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ ọ̀rọ̀ ní sísọ, ṣẹ gbọ́?
Àti ká tún ṣọ́ wà ní wíwò.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àmọ́ mò ń bọ̀.
Àìtí dé.
Kárí Ilé. Dídídídín, dùndùndùndùn. Ẹ káàbọ̀ padà sórí ètò yín. Yes, o ò tí miss, àmọ́ mo máa ń sọ fún yín pé ẹ jẹ́ ká máa jó wọlé, kò yé yín, ká máa jọ fi ìgbádùn ṣayọ̀ ṣayọ̀ fi ìgbádùn.
Ṣayọ̀.
Mo máa ń ṣeré pàgọ́ àbí. Anyways, torí ẹ̀ lórúkọ mi ṣe jẹ́ Mistura Ẹlẹ́rìn Ẹ̀yẹ. Nǹkan tá a máa fẹ́ jíròrò lórí lénìí àwọn ni, please, kí n tó sọ ọ̀rọ̀ yìí, má bú mi.
Mi ò ṣe mo.
Torí o mo báyìí máa ń búyà.
Ó ti ní tí mo fi sọ̀rọ̀. Mo ń dúró kó sọ nǹkan tó fẹ́ sọ ni o.
Talk to Lord. Anyway, ọkọ ẹ ò gbàmú báyìí gbọ̀ngàn gbọ̀ngàn, ò kà báyìí ni o, kò ń ṣe báyìí, kò ń ṣe báyìí, kò ń ṣe báyìí, ò kà báyìí ní pé ó ń cheat, ní pé ó ń cheat, ó ń yan àlè lóní pẹ̀rẹ̀ wo, ó ń yàn pẹ̀lú báàgì ọ̀hún kí ni ó ń yàn báyìí, kí ló máa ṣe? Kí ló right?
Ọ̀rọ̀ yìí gba èrò. Èmi o. Ní tèmi, ní tèmi, ní tèmi o.
Ní tìyẹ́, ní tìyẹ́ kẹ̀kẹ́, ní tìyẹ́.
Ẹ kúkú mọ̀ pé mi ò ná pọ̀n. Ǹdẹ̀ lè jà.
Everybody mọ̀ pé ó lápọn.
Ìjà kan wá lù mí.
Àwọn wo?
Ọkọ lọ dènà dèmí ń títì. Màá kọ́kọ́ pè jókòó. Nítùbí nùbí.
Nítùbínùbí ní ọmọlúwàbí tó bí ẹ sáyé.
Bẹ́ẹ̀ni. Màá pe á pè wálé. Bàbá alágbẹ́já. Kí ni nǹkan náà tó rí lára
tí mò ń tó ń ṣe Bẹ́ẹ̀ni.
tí kò sí lára tèmi? Àbí ìwà wo ni mò ń wù tó fẹ́ tó fi mú ẹ ṣe nǹkan tó ń ṣe?
Ok, tí ò bá wá rọ́rọ̀ sọ rárá ńkọ́? Like he just
Màá wá bẹ̀ Ah, ẹ̀bẹ̀ là ń bò ṣìkà.
Òṣìkà lọ́kọ ẹ̀.
Màá bẹ̀ Because Yorùbá máa ní pé obìnrin tó bá ń yan àlè tí kò bá parẹ́,
It's okay. Á pọkọ.
Bí náà ọkùnrin tó bá ń yan àlè tí kò bá parẹ́, á pa ìyàwó
Bẹ́ẹ̀ ni o. Á pa gbogbo ẹbí àtọmọ, because àwọn àlè yẹn, they can do and undo. Wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ jẹ gàba.
Ọ̀ ní kò sùn o.
Yes, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ jẹ gàba, tó yẹ pé wọ́n á make sure pé àwọn ọmọ ẹ̀gan wọ́n lè kẹ̀yìn yín báyìí síra yín, tó yẹ pé wọ́n máa da gbogbo ẹ̀rú ni.
Bẹ́ẹ̀ni o.
Obìnrin ẹbí ẹyọ̀kan ló tẹ̀ ń jẹ́ kárí kù.
Bí mo lè ṣe wà yìí, èèyàn kò ní gbà ṣe mi ṣe rárá.
Àmì o, àmì, àmì. Àmọ́ kí ni obìnrin ṣe?
Èmi o, ní tèmi o, ká lèmi lobìnrin yẹn tó bá ti pè é, tó ti bá sọ̀rọ̀ tí kò gbọ́, máa wọlé àdúrà ni o.
Mo mọ̀ pé o máa sọ kíní yẹn, kíní yẹn dẹ̀ máa ń annoy me. It's stupidly annoying that you would tell me that.
Wàá wọlé àdúrà ni.
Wait, let me tell you something.
Kọ́lọ́ ń bẹ yí lọ́kàn padà.
Kí ló dé tó pé nílùú títì gbàdúrà fọkọ ẹ̀, gbàdúrà fún ẹ?
Ẹlẹ́rìn. Kí ló fẹ́ ṣe?
Now listen, tí ó bá yẹ pé mi mò ń yún àlè, would you advise my husband pé kó gbàdúrà fún mi?
Pé kó yí mi lọ́kàn padà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó wà, because wọ́n máa ń sọ men's world, men's world. I'm tired of listening to all these men's world.
Ọkùnrin náà gbàdúrà pé kọ́lọ́n kó bá òun yíyàwó òun lọ́kàn padà, kọ́lọ́n kó bá òun lọ nínú ni.
Ẹ mọ̀ nǹkan tọkùnrin máa ṣe àlèlè tó bá ṣe ń rí ẹ báyìí because of the àwọn wo ló gbọ́ àgàgà tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀ ló sọ pé à mo rí ìyàwó ẹ̀, ó yàn lókè kinní kan, torí ìtìjú yẹn pé à ó dẹ̀ sì wà ń lé, àbí pé torí pé kinní pé kọ́ má sọ pé àwọn wà man enough, wọ́n máa ní wọ́n máa kúrò lé mi ní wọ́n máa lé ẹni.
Á lè dànù. Ṣé Ẹlẹ́rìn ẹ̀yẹ.
Ó rí ẹ̀ fún ọkùnrin, as in ọkùnrin tó bá ká ẹ pé ó yan àlè, obìnrin ni mò ń bá sọ̀rọ̀ báyìí, tó ká ẹ pé yes, òun ká ẹ, ó yan àlè, and ó dẹ̀ sì wà l'under roof ẹ, and ẹ dẹ̀ sì ń ṣe normal, tó yẹ pé mọ̀ pé ó dẹ̀ ti gbọ́, ó dẹ̀ wà truly satisfied pé ó ti gbọ́, ah, ó yẹ kó máa bọ̀rù ọkùnrin bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́rìn ẹ̀yẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o pé ayé tá a wà yìí, àwọn ọkùnrin wọ́n máa ń ṣe àṣegbé.
Àṣegbé kankan ò sí, àṣepamọ́ ló wà.
Wọ́n máa ń Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó obìnrin bá yán àlè, wọ́n á ní ọmọ abẹ́ gbé káàkiri, ó lè jáde, ó lè pẹ́ kí n kọ̀ọ̀kan tó kò ní bá àwọn ní ayé ń ṣerú ẹ̀.
Àwọn náà ní ayé ń ṣerú ẹ̀.
Ọmọ ní ayé ń ṣe.
So now it now bring me back to your own kí n wọlé àdúrà, why?
Ah, mi ì jẹ́ kí nǹkan wá pa mí dànù.
So mi ò ní wọlé àdúrà kí ní Ọlọ́run jọ spare my life, spare my kìíní kan kìíní kan.
Ṣó fẹ́ okay o. Ṣó fẹ́ lé kúrò nílé ni?
The only thing I think me I would do as a person, bí wọ́n ṣe ló máa pè yẹn, máa pè, máa ké sí lọ́rùn.
Kí ló fẹ́?
Mi ò ní bẹ́ẹ̀ o, máa máa ké.
Ẹ̀bẹ̀ náà ni.
Mi ì bẹ́ẹ̀.
Ìwé náà òfin bẹ́ẹ̀ ni.
Máa máa ké.
Ó ń bẹ́ pẹ̀lú.
Tí bá ṣe ń ké, màá máa sọ, máa ní ṣé mi ì ṣe é rí, ṣé mo ṣe kinní kan. If that my tears tí ò bá mú bẹ́ẹ̀ láti lè sọ the kókó reason tóun ṣe ṣe, tó bóyá pé ìmúra mi ni ò dá ni, if that my tears tó bá mú bẹ́ẹ̀, ah, hey, màá wá bẹ̀rẹ̀ nǹkan tó ń pè mí ní bẹ̀rẹ̀ ṣìnà o, ọlọ́dọ̀ orí mi ní jẹ́ mi ní fi ṣe tit for tat tó ní tí tíìdì bá bàjẹ́ tó ní ìdí ló máa jà.
Ló máa ń dà.
Nǹkan tí màá wá ṣe ni pé tó bá jẹ́ pé bí mo ṣe ń múra, ó fi ipò tiẹ̀ lóò sí class òun àbí nǹkan, màá wá step up.
Step ẹ̀ up.
Tó bá jẹ́ pé bí mo ṣe máa ń sọ̀rọ̀, ó fi pé ó wà too lousy or something, or it's not too much swagalicious, mi ò pọ̀ jù bẹ́ẹ̀, màá tún fi swag sí. Tó bá jẹ́ pé oúnjẹ mi ó ṣe kíní, màá tún lọ YouTube, màá tún kọ́ ọmọ oúnjẹ, màá wá máa ṣe gbogbo ẹ̀ ní kíní kan inú ilé. Gbogbo nǹkan tí bá ń wọ̀ pátá nínú ilé, máa change ẹ̀ sí skimpy, skimpy, skimpy.
Ọkùnrin mi ò máa rí
I'm not begging you, I'm not telling you to come, but mo máa, èmi ni máa túnra mi ṣe. I will now be so happy. Máa wá jáde. Ìjáde tí mo sọ ni pé I will go out with my friends, my female friends. I will go out with them. I will just hang out. Sometimes only me I can hang out. Sórí nǹkan tí mo ń ṣe yẹn, mo fi ń try láti sọ fún pé ìwọ nìkan kọ́ ló mọ, ìwọ nìkan kọ́ ló ní ṣoko, ìwọ nìkan kọ́ ló ní màdín.
Wọn náà ní ṣoko. Ẹlẹ́rìn ẹ̀yẹ.
Ah, kí ló ń sọ? Bọ̀kẹ́ máa ní pé kí n kúnlẹ̀, ókè kí wọ́n á kúnlẹ̀, kí wọ́n ní Ọlọ́run jọ yí ọkọ mi padà, má yẹ kó ṣe ṣìnà mọ́, má yẹ kó ṣe kìíní kan, kó wá gbé nǹkan wá, kó wá gbé obìnrin wá lé ńkọ́.
Yẹn ẹ o tí ìjọ ọkùnrin tó kó máa tún yí mọ́ ẹ lọ pé ah, wá bá mi wò, ìyàwó mi ó ń ṣèrànù, ó sọ pé òun lòún ṣèrànù.
Torí ẹ̀ mo sọ ní àkọ́kọ́ pé ó ka báyìí because tí bá Ṣẹ́rí kìíní yẹn.
A máa bẹ sọ pé kínní. Ṣo ti rí àdúrà tẹ́mi ń sọ?
Ẹ̀rù tí ń bà á ní tó bá sọ pé ọbí ọmọ ọkùnrin ẹni ìyàwó mi ti ń ṣèrànù.
O ti rí àwọn àdúrà bí èpè.
Wait, ṣẹ́rí.
Àwọn àdúrà bí èpè.
Ṣẹ́rí pé Bíọ́lá yìí ò dá.
O ò tí ì rí rí.
Ẹ mọ̀ ẹ mọ̀ pé máa ń sọ, ẹ má rò bí ẹ Mistura ẹ burú.
Tó fẹ́ yí ẹ kúrò ní
Tí wọ́n fi Mistura bínú lẹ máa ń sọ.
Tó bá tẹ̀ pé máa ràn án lọ́wọ́ ibi tó bá wà.
Ṣẹ́rí. Ewu ń tèpè báyìí.
Ha, èpè ni o.
Ewu ní tèpè. Èmi sọ pé èmi máa step up game mi if I Peradventure tí mo bá catch ọkọ mi pé ah, ó yán àlè, I'm going to over, mi ò tiẹ̀ ní kí ẹ̀ láti mọ ibi tí mo ṣe kinní sí.
Orí kò lè lé mi di ẹrù. Lóòótọ́ wàá step up.
I might not even care to know who tó ń bá yán àlè, pé bóyá ah, ṣé ó tiẹ̀ lè tó mi ṣe standard or something, but mo máa over Tẹ bá ń gbọ́ over step up.
Ìyá fẹ́mi tó ń bá yà Ẹni yẹn. Omi fẹ́ kó mọ̀ mi.
Tó wẹ́ pé Ah, and I will not lie.
Màá máa ṣọ́. Ah, Mi ò ní bá pariwo o.
I won't lie. Ṣé ń gbọ́? And I won't lie, mo lè deprive ẹ̀.
Ṣé kí ẹ̀ máa ṣe fáwọn méjèèjì?
Ṣé ń gbọ́ mi? Mi máa deprive ẹ̀. By the time tí bá step up tán, tí mo ń ṣe gbogbo ẹ̀, tí mo wà over skimpy, over ṣe gbogbo ẹ̀, tí mo ń ṣe gbogbo ẹ̀ nítòtò, tó wá ń rí bá ní ah, nǹkan yìí ló fẹ́ sọnù, kí ni mo ṣe yìí fún kinní kan, mi ìwà ní bá sọ̀rọ̀ jù.
Èmi náà wá bẹ̀rẹ̀ tèmi.
A máa rò pé ah, ṣé ọmọ yìí ń bínú ni mi ní kíní kan kíní kan, mo máa wá deprive ẹ̀ díẹ̀.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Tó bá gbé súnmọ́ mi, mi ní dá lóhùn.
Kí ni?
Ó máa dàbí pé ẹ̀ẹ́n ṣe bó mọ̀ ṣe ni. Likewise, I am not doing anything.
Á jẹun nulẹ̀ o.
Ó máa jẹun, obviously.
Gbogbo máa tẹ́ lọ́rùn.
Ó máa jẹun.
Yẹn kò ní fojú rí.
Ẹ gbọ́, ẹ̀yin ìyàwó ilé, kí lẹ máa ṣe tẹ bá ká, àbí ẹ̀yin ọkọ náà, ẹ̀yin dàdí wa tẹ̀ ń àlè yẹn náà, kí ni kí ìyàwó yín ṣe tó bá ka yín pé ẹ̀yin àlè? Ẹ jẹ́ ká gbọ́.
Ọmọ ní kó mójú kúrò ní.
Oh, Ẹ jẹ́ ká ẹ jọ kẹ́nì kankan nu yín, kẹ́ má sọ fún mi pé ẹ má fi ìwé ránṣẹ́ sí mi pé kó gbàdúrà.
Báwọn bàbá lè wa kọ́.
No, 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 I can't be wasting my àdúrà on vain. It doesn't make sense na. It's not making sense to me. Ṣẹ gbọ́, ẹ̀yin aráalé, ẹ mọ̀ pé báwa ti máa ń ṣe ní studio, a máa sọ tiwa, Àwọn aráàta náà máa sọ tiwọn. Ẹ jẹ́ ká gbọ́ ṣókí táwọn aráàta sọ nípa Ọ̀rọ̀ yìí.
ọ̀rọ̀ yìí.
À ń bọ̀.
Ìran ọkùnrin ló ń ṣe lóòótọ́, ẹlẹ́ran ara ni èèyàn, but to my own kínní, màá wòye pé tí ó bá ti gbé obìnrin wá bá mi tí mi ì dẹ̀ rí lójúkòrò, but tí mo kàn ń gbọ́ wọ́n ní wọ́n pé, mi ì tí ì lè gbàgbọ́ wípé ó ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ó bá jẹ́ ọkùnrin tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí lórí ọmọ, lórí mi, lórí ilé, to my own kínní, is free to go. Kó ṣáà má ti wá kọ́ àìsàn bá mi nínú ilé. Tí n bá ka fún ara mi, òun náà mọ̀ mí ná, n kàn máa rẹ́rìn, máa kúrò ń bẹ́ẹ̀ ni àjọ wa bára wa pàdé ra wa ńlé.
Ìwọ ló mọ̀ nǹkan tó bá ní tèmi o. Èmi ti sọ, mo máa step up game yẹn. Ìyàwó ilé náà, tẹ́ bá ti rí pé kíní, ẹ má wá ti torí ẹ, ẹ má máa ké kiri.
Wá Daralẹ̀.
Ẹ má dáadáa, ẹ má wá rò pé, ẹ má rò pé ayé ti pín, pé ah, kúkú àwọn ti ta ní.
Life goes on.
No, you need to step up your game. Kẹ́ mọ̀ pé yes, kóun náà wò pé yé kí lè dé gẹ́ yìí máa ń ṣe báyìí, kíní kan, ṣọmọ yìí tiẹ̀ fine báyìí àbí nǹkan mi ní ká má gbàdúrà, but ẹ má máa sọ fún mi pé àdúrà, ẹ ní àdúrà bí èpè.
Já Ṣọmọ ìtẹ̀ fine báyìí. Àwọn àdúrà kan wà tó yẹ pé gbogbo èrò àgbà pé yé torí màá fún tán.
Ṣé ẹ rí? Ó dáa. Mo ti gbọ́ o.
Màá ná tán bí owó pẹ̀lú ẹ̀.
Mo dá ẹnìkan tó yẹ kó máa sọ pé tóun àtọkọ òun, tóun bá kọ́kọ́ òun tó yàn lé, òun máa sọ fún tó yá, wá wọ àlè tèmi náà. Kéèkì ni mo ní, that is not possible. Àmọ́ ní tèmi, èmi ti sọ fún yín o. Ẹ̀hẹ́n, olóhùn ìyọ̀ ó ti ń dúró dè mí. Olóhùn ìyọ̀ ó ti ń ṣe báyìí sí mi. Ó yá, ó yá, ó yá. Ajíṣọpẹ́, já wọn sí oríkì tó ní fún wọn lénìí.
Oríkì Ọ̀fà.
Ìbà fún Olùdá tó dálé ayé o. Àjíṣọpẹ́ mo dé, mo ṣe bá ṣẹ̀dá ọ̀nà ọ̀run. Ìbà ọ̀nà já, ìbà ọ̀nà so, ìbà ọ̀nà ṣe wọ̀rọ̀kọ̀ wọ̀jà, ìbà ọ̀nà tí mo tọ́ délẹ̀ ìyá. Àjíṣọpẹ́ mo dé, ẹ̀jẹ̀ ń rí wí. Torí ọ̀sán kan ò ní pàdé òru, òkò ò ní pàdé ọ̀sà. Àjíṣọpẹ́ mo dé lóní, ọmọ ológbòjò, ẹ̀jẹ̀ ń rí tèmi sọ. Ó ti yá o, bẹ́ẹ̀ bá wò ó pé bó o ló yá. Ìlú Ọ̀fà ni nílùú Mọ́rẹ́mí, Ìyẹ̀rú ni wọ́n kíran bàbá wọn, Ìyẹ̀rú ọlọ́fà mọ́jọ. Ó ní ẹ fi ìyẹ̀rú kì mí, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí. Ó ní bínú bá ń bí mi, ẹ fi ìyẹ̀rú kì mí, bínú bá ń bí mi, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí ara mi. Ìyẹ̀rú ni wọ́n kíran wọn, ọlọ́fà mọ́jọ, ọlálọ́mí olóòláre, ọmọ abísùn jókòó lóko, ọmọ ìjà pẹ̀kí abẹ́ òwúlà, ìjà ọ̀rẹ́ mi, ẹ mọ́ tí ìlà mi, ẹni ọba là mí níjà, ìjà sì di tolúwa rẹ nílé oníyẹ̀rú, ọmọ àríjà sọ̀rọ̀. Àwọn lọmọ pínre, ẹ mọ́ gbọ́, àwọn lọmọ búure, àwọn lọmọ láàrẹ, kó mọ́ dọ́gba. Ìkan ò gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ́jọ, torí bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ, oògùn ọba ní kó wọn lóró. Àwọn lọmọ ìjà tó sojú ebe láàlá, ìjà tó sojú poro nínú oko, ìjà wọn bá sojú olóko ń bá làwọn, ìjà wọn sojú mi gbàgede nílé bàbá mi, àgbà ni wọn ìdá mo kúrò lọ́mọdé tá a gbé kọrùn roko. Àwọn bàbá wọn ní pínre búure láàrẹ kó mọ́ dọ́gba. Oníyẹ̀rú ni wọ́n kíran wọn, ọmọ agbẹ́gidá gágá. Àjísọpẹ́ lèmi jẹ́ sọgbẹ́ ọmọ ológbòjò.
Ọmọ ọlọ́pẹ́ lọmọ yìí.
Òròhùn yẹn bó ṣe lọ, òròhùn yẹn bó ṣe ga sókè.
Kò easy kéèyàn ṣáà máa kó máa kí gbogbo ẹ máa ṣe sẹ̀lẹ́ńsẹ̀lẹ́. Ẹ̀yin ẹni tẹ́ ẹ fẹ́ gbọ́ oríkì kẹ́kẹ́ máa ń dúró tójú kájú sọpẹ́ wọlé.
Ẹ jẹ́ wá kóríkì, ẹ wá kóríkì lọ́wọ́ tèmi, máa kọ́ yín bó ṣe ń kíyàn.
Aṣọpẹ́ ló ti fún yín yẹn o. Ìwọ sì mọ̀yàn kí gan, ìpèdè kò fẹ́ kíyàn.
Máa kọ́ yín bó ṣe ń kí oríkì oríṣiríṣi.
Tẹ́ bá fẹ́ fi ìwé ránṣẹ́ sí wa pé ẹ fẹ́ pè wá ká grace occasion yín, àbẹ́ fẹ́ ká chant fún yín for birthday parties, anything, okay, any sort of occasion, ẹ pè wá. Gbogbo social media handle wa pátápátá òun lẹ ń rí yẹn àti nọ́mbà tó máa máa pop up, kò yé yín.
Gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ o.
Ẹ pè wá, ẹ má flash o. Ṣẹ gbọ́? Ẹ lè máa flash our beautiful diva ah, it doesn't make sense now. Does it make sense? So a ti jíròrò púpọ̀ lórí ọ̀rọ̀ tí a sọ. A ní pé kí ni kí obìnrin ṣe tó bá ká ọkọ ẹ̀ pé ó yan àlè? Ẹ̀yin náà ẹ sọ response yín sí wa lórí gbogbo handles wa pátápátá. Ire lọ́jọ́ gbogbo la máa máa bá yín. Àmín. Ó dàbọ̀.
Ire o.